Hello everyone, welcome to Toyeen Talks. Welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. If you're new here, we are happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos.
Wọ́n ní àwọn fẹ́ rí ọmọ àwọn. Imagine someone buy me ticket, àwa mẹ́rin, gbogbo family mi nílùú òyìnbó. Èwo ni mo gbọ́dọ̀ gbàdúrà kí n lose nínú yín? I love all of you. Ó ti eyín, wedding mi ò fún mi ní problem, ọmọ mi ò fún mi ní problem, iṣẹ́ mi ò fún mi ní problem. Kò yẹ yín kan tí mi sọ. Anybody tó bá nífẹ̀ẹ́ mi, ẹ má fún mi ní problem. Ó ti eyín, warriors, ẹ wo, ó tóbi ju nǹkan tẹ́ lérò lọ. Tí n bá sọ fún mi pé ẹ má ṣe ṣòfò, ẹni tí ò bá ṣe ṣòfò fún wa, ẹni tó bá wá fún wa ní kẹ́ ẹ lọ fún. Tèmi yé mi, because we have some big personalities among us. A dẹ̀ gbọ́dọ̀ máa ṣe bí àwọn oníbàárà, bí àwọn blackmailers. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo yín ni. As from today, anybody that posted my video, if you cannot control the comment section, we bring down your page. Àtẹ̀yìn commentator, àtẹ̀mí àti yín, ẹ̀yin commentator dáadáa ni o, ẹ̀yin tẹ́ ń support wa ni o. Thank you. My church Jana said, "Continue to do you, Lizzy. It doesn't matter what. We don't even care about them." My choice. Tí àwọn tèmi bá ti fẹ́ràn mi, àwọn èèyàn gidi ni mo ní lẹ́yìn. That is why lẹ́rìí pé mi kì í ṣe ń tọ́jà. Mi ń tọ́jà o, because we have good people láàrin wa. Kò dẹ̀ sí àwọn tó empower tó warriors, kò tí ì sí. Kò sẹ́ni tó empower tó wa, kò tí ì sí. And we don't make noise, we don't post it on internet, we don't post it on internet o. Ìgbà mi báyìí tí n bá ní àmọ́ fẹ́ fún àwọn warriors lówó, wọ́n á ní kí n má worry, àwọn tí bá mi fún wọn. Ìgbà mi bá ní mo fẹ́ fún àwọn warriors lówó, wọ́n á lè lò lẹ́fẹ́ fún wọn yèyé mẹ́sàn. Màá ní iye báyìí, wọ́n ní ẹ má worry. Gbogbo àwọn tó ń kówó wọn lẹ̀, mi ìmọ̀ wọn rí, mi ò rí wọn rí, mi ìpàdé wọn rí. Àwọn tí wọ́n dẹ̀ empower, Ọlọ́run ti sọ pé kán ti ara mi máa gbẹ̀ empowerment nìyẹn. Àwọn tó ń gbẹ̀ empower, mélòó ló di speaker? Mélòó gan ló di writer? Lẹ́yìn kí gbogbo wa jọ pàdé ní commentator. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo lọ ṣiṣẹ́. Tuesday or Wednesday, ẹ pàdé mi lórí OBUM àti Yaba Left àtàwọn tó ń gé fídíò mi tó fi manipulate. Ẹ pàdé mi. Ẹ ṣé. I love you guys. Yes, 90% of, yes, they are professionals. Slay Mama, I see you. Ayabawuro Lada, Rachel Adefeyinti, Mount Zion, you want peace. Báwo lẹ fẹ́ peace nígbà tó yín bá ń ṣe? Ẹ wo, ẹ kú mọ̀ mí. Tẹ bá ti fún mi jù, má ṣe ṣó fún yín fúnra mi. Tẹ bá ti fún gun mọ́ mi jù, nǹkan tí gbogbo yín ò understand nípa mi ni pé mo hate threatening, mo hate threat. Nǹkan tẹ notice ṣé tí wọn bá ń bá yànrìn, ó máa mọ̀ wẹ́ ni o. Mo hate threat. Don't threaten me. Do not threat my people. Mo hate ẹ̀. Tí n bá ti feel like pé nǹkan kan fẹ́ threaten mi báyìí, mo máa charge ni. Tí n bá dẹ̀ ti charge, mùjẹ́ ni mo gbọ́, mi ò gbọ́ zó. Mo ò dẹ̀ fẹ́, ẹjọ́, mo ò fẹ́ kí wọ́n máa kọ́ máa pè wá pé ẹ warriors kíní kan. I don't want it. Kò sí anybody tó ń jẹ́ warriors. Lizzy Anjorin is the warrior president. I am the warrior. Z Mama, ó wá bí, ó lò 2 days àbí 3 days ló lò. Ó wá bá mi polówó ọjà. Èló ni mo ná fún lówó hòtẹ́ẹ̀lì? Ṣé kò pawó fún mi? Ó pawó fún mi. Èèyàn mélòó gan ni mò ń empower tó ready àti pawó fún mi bí sí mama ṣe pawó fún mi? Z Mama fúnra rẹ̀ ló dedicate ara ẹ̀. Ẹ mọye millions of naira tírú àwọn post and ponder gbà lọ́wọ́ mi tán lówó flagging team. Àṣé wọn flagging kankan, aṣọ ń gbowó wọn dà sápò ni. Àti Bísí, ta ni ò ní gbàdúrà kóun pàdé ru Z Mama yẹn lọ́rẹ̀ẹ́, lọ́mọ, lábúrò?
Ọjọ́ tí mo ti ń ṣe empowerment, mo ò tí ì réèyàn bíi Zimama rí. Zimama bó dẹ̀ ṣe wà yẹn, èèyàn ńlá ni o, kò ń ṣe olóṣì èèyàn. Ilé méjì ló ń kọ́ sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ilé méjì ló ń kọ́ sẹ́gbẹ̀ẹ́ ara wọn, ilé ńlá, odidi duplex. Òun àtọkọ ẹ̀ tó fẹ́ fi ṣe marriage, wọ́n ti fẹ́ parí ẹ̀. Ìjọ tí Zimama bá gbé ilé ẹ̀ jáde, ẹ mọ̀ pé kò ń ṣolòṣì èèyàn. Loyalty ló máa ń jẹ́ kára bàbà fúnra wa. Kò ń ṣe alátẹnujẹ, kò kí ń ṣe lébi. Ẹ wo Zimama, ó polówó fún ẹ ọkù wa kan náà tó ń talé, èmi ń talẹ̀. How come tí Lizzy àti Zimama wá become friends? Ṣé bí orogún òwò ló yẹ kájọ máa ṣe? Wá ìtajọ́ ń ṣe ọ̀rẹ́ òwò. Think about it. Ìtumọ̀ ẹ̀ ni pé inú Lizzy mọ́. Mi ní kí tẹni tó gbé titi ẹ̀ sílẹ̀ kó má ta. Mi ò kí ń jowú. Àìjowú mi ló jẹ́ kí n ṣe kòńgẹ́ oríire lọ́dọ̀ Zimama, torí tó ẹ pé mò ń jowú ni, mi ní fojúlẹ̀ fún Zimama. Màá ló fẹ́ kó customer mi tó ń ralẹ̀ bó, nítorí pé ọkàn mi ti mọ́ jù. My heart is so pure. Mi ò mọ̀ para Zimama ni mo ti máa rí oore gbà. Òun ló bá mi di flagging mu. Ó máa bẹ̀rẹ̀ ti Instagram àti YouTube láìpẹ́, ó máa bẹ̀rẹ̀ ti TikTok. Oore tí Zimama ṣe fún mi, ta ló ṣe fún mi? Tó bá jẹ́ pé ká ṣe ṣóò padà ló ń ṣe ogun ni, ó yẹ kógun ti ṣe látijọ́ ọjọ́ yìí. Flagging gangan gan níṣẹ́gun wà. Zimama ló dẹ̀ fún mi ní street. Nǹkan tí Zimama fún mi, owó rà á. Ìyá alágbo, ọjọ́ tó wá bí, ó gbé gàrí àtepo pupa wá. Èèyàn mélòó ni mo ti ṣoore fún láyé mi tó rántí mi pẹ̀lú gàrí àtepo pupa? Gàrí àtepo pupa yẹn, ó ju private jet lọ níwájú mi, for the fact that ó ti ẹ̀ ronú kàn mí. Ẹ̀yin kan, ẹ gbé fọ́tò wá, ẹ peléwì wá, ẹ tún san millions of naira. Ṣé bẹ́ẹ̀ náà ni èèyàn ṣe dání? Ẹbí mélòó ló rántí èèyàn pẹ̀lú irú ẹ̀? Ará mélòó ló rántí èèyàn? Ojúlùmọ̀ mélòó ló rántí èèyàn? Àwọn téèyàn ti gbówó lọ síwájú wọn tó ti spend millions of naira, àbáwọn tó ti pè èèyàn pọ́n síkì o, páwọn síkì o, téèyàn ti ràn lọ́wọ́, mélòó ló rántí èèyàn? Bọ̀bọ́ kan tó ń kọrin, tó ń kọ hip hop, tó kọ mọ́mọ́ wa Lizzy, ó ti pẹ́ tá ti máa ń rìn ní December, turkey tó gbé wá fún mi, ó ga tó ewúrẹ́. Those are the people I want in my life. I don't need the turkey, but he makes me to feel like èmi náà réèyàn tó ń fún mi. I don't need gàrí and epo pupa of ìyá alágbo, but she makes me to feel loved, torí ìyá ìyá mi ló máa ń fún wọn gàrí àtẹ̀pọ̀. And the moment ìyá alágbo brought gàrí àtẹ̀pọ̀, I was like, "Ah, oh, ìyá ìyá mi ló dẹ̀ máa ń ṣe nǹkan báyìí." There are way we could help each other. There are way we could support each other. There are way we could make people feel love. Kí láǹfààní ṣóò tá a ṣe tí ò sí solution? Kí láǹfààní ṣóò tá a ṣe tí ò sí solution? Ìgbà míì máa wà jẹ́jẹ́ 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 mi ni máa jókòó, wọ́n á lọ búyàn, èèyàn yẹn á wá bú mi padà láì mọwọ́ láì mẹsẹ̀. Mò ń tọ́mọ lọ́wọ́, mò ń fọ́mọ lọ́yàn, olúwa gbóyún sínú, màá wà àti jẹ àti mu. Kò dáa. Kò dáa. Ẹ jẹ́ àmọ̀ nǹkan tayé níbo ni ẹ jọ. Mo bẹ̀bẹ̀ ni. Ẹni tẹ́ bá fẹ́ jà, ẹ lọ jà. Kẹ́ ẹ jà gan ló pè mí, ẹ jà, kò kàn mí, but don't attach it to warriors, please. Mi ò fẹ́ máa gbọ́ "let love lead". Mi ò fẹ́ máa gbọ́. Ẹ má gbàgbé pé inú ẹgbẹ́ wa, àwọn ọ̀tá máa léèyàn ń bẹ̀. Àwọn ọ̀tá tó dẹ̀ léèyàn ń bẹ̀, iṣẹ́ kan wá máa túká ni. So ẹ máa jà lọ, but don't mention my name, please. Zima.p, hi, how are you? Ọmọbọláńlé, imagine mélòó nu yín ló jáde bẹ́ẹ̀ ṣe pọ̀ tó. Wọ́n dẹ̀ kọ́ ti old video láti manipulate èmi nìkan. Zimama ẹ tó bá máa sọ̀rọ̀ ní èyí mẹ́ṣọ́, ẹ má sọ nǹkan kan, ẹ dá fáwọn warriors. Warriors mélòó ló lé? Èwo ló lẹ́mìí 2-3 hours kí n fi warriors sílẹ̀? Ẹ máa ń tanra yín, gbogbo ẹ̀ ń tẹ̀ pàdé ra yín lórí social media, ẹ máa ń tanra yín. Warriors, ẹlòmíì gan náà warriors yẹn, ẹlòmíì gan ẹ rò pé tó bá dé comment section bòmíì kò gbádùn. Kò ṣe àwọn warriors original o, àwọn fake tó sásá bẹ́ẹ̀ warriors. Ẹlòmíì gan gbádùn mọ́ yẹn fún yín já níṣòwò nìkan ni. A wò pé mo kúkú ń tẹ̀lé ẹlòmíì lójú ara ẹ̀ tó bá ti fi wọ́n comment support yín, Bí kẹ́ gbé 100 million wá fún ni, tó bá ti support yín pẹ̀lú good comment lẹ́ẹ̀mejì báyìí, ó máa dọ̀tá ni. Ṣáwọn yẹn ni wọ́n kò sí àwọn tó ń jẹ́ warriors. Please, Lizzy Anjorin is the warrior president. I am the warrior. Ogunde wọ́n manipulate fídíò kiri, ẹ wá bẹ̀rẹ̀ jà. Ó máa yà yín lẹ́nu tí n bá yíjú padà sí yín, ó máa yà yín lẹ́nu. Imagine wọ́n manipulate fídíò, ọ̀tá ń fà mí, ẹ̀yin náà tó wá jókòó. Ẹ̀ warrior, ta ló bẹ̀ yín iṣẹ́? Ẹ jẹ́ kí everybody wá lọ wá ṣẹ̀ṣẹ̀ jò ó dàbọ̀.